ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله ثم الصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه. Adúwà pẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, ọba àlekí ọlá, ọba àánú, ọba tí ń ṣe kẹrẹ lórí ẹnì kọ̀ọ̀kan wa gbogbo ìgbà. Ọlọ́run tí ó jẹ́wọ́ kẹrẹ lára wa lójoojúmọ́, Ọlọ́run tí ń jẹ́ kí ààbò rẹ̀ kó máa bẹ lórí ẹnì kọ̀ọ̀kan wa. Orí Ọlọ́run lórí ẹnì kọ̀ọ̀kan wa ohun tó pọ̀ ní abáníàmọ̀ká lé ní léjì ní mẹ́ta ní mẹ́rin ní kò sí ẹ̀dá kan tí ó lè rí kà. Àsán yìí pé bọ́lọ́run ti ṣe ṣe fún wa ní tá a bá ti ń fi ọpẹ́ fún Ọlọ́run lórí èyí tó ṣe fún wa, èyí tó hàn ní èyí tó pamọ́ ní, tá a bá ti ń dúpẹ́ lórí rẹ̀, Ọlọ́run ọba ọba Allah ó sì lóun mọ̀ ṣayẹ àlékún àwọn orí ẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Àwa bí Ọlọ́run gbogbo ohun tí Ọlọ́run ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa lóore, léyìí tí mí àti èyí tí ò mí, Ọlọ́run mọ́ lọ́wọ́ aburú sí i. Orí pọ̀ lọ́dọ̀ Ọlọ́run tó kù tí ẹnì kọ̀ọ̀kan wa ń retí, àánú pọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run yóò tó wa lọ́wọ́. Àwa ti ara ilé yìí ṣe ọ̀pọ̀lọpọ̀ salatu fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì tí ó jọ ń sábàbí ẹni tá a fi mọ Ọlọ́run lónìí, tá a fi tẹ̀lé Ọlọ́run, tá a fi rẹ́sì Islam ṣe bó ti ṣe tọ́ àti bí ó ti ṣe yẹ. Ànábì yìí náà ló ṣe wàhálà púpọ̀ ẹ̀sìn Islam fi di nǹkan rọrùn lónìí. Àmọ́ kábíyèsí Ọlọ́run ọba Allah, ànábì yóò sí láyé mọ́. Kí lèmi rẹ̀ tá fi mọ́ mọ́re fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Torí gbogbo ẹni tó bá ṣoore fún ni dandan ni kí a dúpẹ́ fún, ká kí lórí ohun tó ṣe. Àmọ́ Ọlọ́run ọba ọba àlékè ọlá ti ká lára rẹ̀, ó ní ẹ mọ́re fún mi Ọlọ́run, ẹ sì mọ́re fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lára oore tí ẹ máa mọ̀ fánábì, òun náà ni ẹ máa tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam yìí. Ẹni àdúrà ní ní gbogbo gbà lọ́dọ̀ mùsùlùmí tó bá mọ rírì Ọlọ́run. Àwa ń fi àsìkò yìí a fi ń tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ tí ó pé fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti òun àwọn aráalé rẹ̀ ní àwọn sọ̀hábà tí wọ́n jọ ṣe wàhálà ẹ̀sìn Islam tí fi di nǹkan rọrùn lónìí. Ọlọ́run ìkẹ́ alkiyama, ìgẹ̀ alkiyama, Ọlọ́run bá wọn ṣe fẹ́ kọ̀ọ̀kan wọn. Ẹni ìkẹ́ ni wọ́n, ẹni ìgẹ̀ ni wọ́n, ẹni àdúrà ni wọ́n. Látara wọn tọrọ fún gbogbo àwọn òkú tí wọ́n ti lọ bẹ́ẹ̀ lórí ìlànà ẹ̀sìn Islam, láwọn òbí ẹni kọ̀ọ̀kan wa, Ọlọ́run jẹ́ kálkìyàmọ̀ yẹ wọ́n. Ìkẹ́ alkiyama, ìgẹ̀ alkiyama, Ọlọ́run bá wọn ṣe àlékún rẹ̀ fún wọn. Ìdààmú tí wọ́n ń bẹ nínú sàárè ní fìtínà ni ní wàhálà ni, Ọlọ́run sábà wa lé jìnnà sẹ́ni kọ̀ọ̀kan wọn. Àwa kí gbogbo àwọn afáwa tí wọ́n ti lọ bẹ́ẹ̀ náà, tí wọ́n yọ ìpín àìmọ̀ kan kó lójú ẹni kọ̀ọ̀kan wa. Ọlọ́run ẹni àdúrà ni wọ́n.
Gbogbo gbàkúgbà lọ́mọ rere gbọ́dọ̀ máa ṣàdúrà fáwọn òbí rẹ̀, fáwọn ọ̀gá rẹ̀ tí wọ́n kọ́ ń ṣẹ́, tí wọ́n kọ́ ní mímọ́. Ìbá ìyólówó ṣíṣe náà ni ó jẹ́ gbèsè àdúrà láti máa fi ránṣẹ́ sí wọn. Àwọn bàbá wa Fadilati Sheikh Almarhum Shitu Thani, bàbá ní Sàkété, ọlọ́mọba wa jẹ́ kálkìyàmọ̀ yẹ wọn. Látòrí wọn fi bọ́ sórí bàbá wa Al-Khalifa tí wọ́n gbaṣẹ́ lẹ́yìn wọn, bàbá wa Ahmed Al-Fati Shitu Thani rahimahullah, ọlọ́mọba wa kẹ́ wọn. Fi adórí àwọn afá wa Ahmed Al-Fati Elégbédé, ọlọ́mọba wa kẹ́ wọn. Fi kárí gbogbo àwọn òkú ìdílé ẹnì kọ̀ọ̀kan wa tí wọ́n jẹ́ mùsùlùmí, láwọn ọ̀gá wa, láwọn afá wa, ọlọ́mọba wa ṣekún sinmi fún wọn. Fi adórí àwọn bàbá wa lọ́mọ lè gbàgbé, bàbá wa tí wọ́n jó ń sábà bí àyè tá ń bẹ yìí, a fi àsìkò yìí a fi tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún wọn. Gbogbo wa náà láti mọ̀ wọn. Àwọn bàbá wa Sefu Zakari Kọ́ṣe, àwọn náà ní wọ́n jẹ́ okùnfà kí Sunna TV máa bẹ lórílẹ̀‐èdè Benin lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run bá wa ṣekún sinmi fún wọn. Látòrí wọn fi kárí gbogbo àwọn òkú ìdílé wọn náà pátá láwọn mùsùlùmí ni, Ọlọ́run bá wa ṣekún sinmi fẹ́ni kọ̀ọ̀kan wọn. Àwa fi àsìkò yìí àfi wá tọrọ fáwọn òbí wa tí wọ́n ń bẹ láyé. Ọlọ́run bàbá Allah ló lè ṣe kẹ́ wọn. Gbogbo yẹn ó lè wò káwa lè máa ṣe ìgbìyànjú ni ọ̀rọ̀ Ọlọ́run ni. Ọlọ́run bá wa kẹ́ wọn bó ti ṣe kẹ́ wa ní kékeré. Ọlọ́run ló ní a máa tọrọ bẹ́ẹ̀ fún wọn. Ọlọ́run jẹ́ kí wọ́n jẹun wa, káwa náà sì jẹ́ ní ọmọ rí lọ́dọ̀ wọn. Gbogbo àwọn òbí ẹnì kọ̀ọ̀kan wa, wọn ò ní fi ojú sunkún wa o. Àwa náà tí a jẹ́ ọmọ fún wọn, Ọlọ́run ní ṣe wa lọ́mọ burúkú. Fi akóde fi akárí gbogbo àwọn afọ àwa tí wọ́n kọ́ wa pátá yányán, àwọn ọ̀gá ẹnì kọ̀ọ̀kan wa ní tí wọ́n ń bẹ láyé, àjẹ wọn ń gbèsè àdúrà lọ́sàn-án lóru, àfi ká wọn ṣe fi wọn fún wọn. Fi adórí àwọn bàbá wa Fadilati Sheikh, àwọn bàbá wa Mudiru ní Markaz, Fadilati Sheikh Ad-Doctor Al-Professor Abdulhamid Shitu Thani Alao hafidhahullah. Ọlọ́run bá wa ṣe bàbá pẹ̀lẹ́pẹ̀lẹ́, àlàáfíà ara, ìfọkànbalẹ̀ léyìí tó ń ṣe fún wọn lọ́sàn-án lóru, lórí ara wọn ni, lórí ọmọ ni, lórí ẹbí ni, lórí Ìsìlámù yìí náà ni. Ọlọ́run sábà wa ṣàlékún rẹ̀ fún wọn. Fi wá kan àwọn mùsírìfù wa àgbà níléeṣẹ́ Sunna TV tó jẹ́ pé òdu ni wọ́n fún gbogbo ẹnì kọ̀ọ̀kan wa, ẹni àdúrà ni wọ́n ní gbogbo wa. Àwọn bàbá Fadilati Sheikh Dr. Abdulrahim Shitu Thani, Ọlọ́run bá wa ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́ wọn. Làákàyè tẹ́ fi tún òye ní, ìmọ̀ ní, ọgbọ́n ní, Ọlọ́run sábà wa ṣàlékún rẹ̀ fún yín. Gbogbo yìí tẹ́ ń ṣe yìí náà, Ọlọ́run jẹ́ àwa bá níbi tó ti lérè láyé àti ní gbangba kìyàmá. Tọmọtọmọ, tẹbítẹbí, taratara, fi kárí gbogbo àwọn mashayikh tàjọ ń jẹ́ iṣẹ́ Ọlọ́run ní ààyè yìí. Àbáwá náà tá ń bẹ láyé kọ̀ọ̀kan náà ní àná Ọlọ́run, Ọlọ́run yóò máa bẹ pẹ̀lú wa. Àwa kí àwọn tí wọ́n jẹ́ ọmọ rí fẹ́ni rí nínú àdúrà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí fi ń kọ́ àná ní pé bẹ́yìn ò bá sí láyé mọ́, àwọn iṣẹ́ olóore tó lè máa ṣẹ́kù tí ó máa jẹ́ tiẹ̀, ànábì kasara ń bẹ, ó kaṣẹ́ ọwọ́ èèyàn, ó ní aw waladun salihun yad'u lahu, kọ́mọ rí gbẹ̀yìn kó tó máa ṣàdúrà ránṣẹ́ sí èèyàn, nǹkan gidi ni. Akínyìn látòrí àwọn bàbá wa tá a fi ọwọ́ àti àpálẹ́ dárúkọ àwọn Alhaji Abdulrazak, ọlọ́mọba wa kún yín, ọlọ́mọba wa pẹ̀lú yín, kò ní rẹ̀yìn, kò sì ní sun yín. Ọmọ aráyé tí máa lé ní kò nídìí iṣẹ́ olóore, Ọlọ́run ní gbé wọn súnmọ́ yín. Àwa fi yín fi kí àwọn ọmọ ìyá yín ní ọmọ bàbá yín ní ó bẹ́ẹ̀ látòrí Alhaji Musa, Haji Yakub, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà lọ. Ọlọ́run mọ iye wa, ó sì mú nǹkan wa, Ọlọ́run ní fi nǹkan ṣe gbogbo yín o. Èyí tẹ́ ẹ gbé lọ́wọ́ yìí, Ọlọ́run jẹ́ ẹ ṣe pẹ́ kẹ́ ẹ fi lé ọmọ lọ́wọ́. Gbogbo bí tẹ́ ẹ ti mú arísìkí tẹ́ ẹ ti na, Ọlọ́run má jẹ́ ẹ mà lábẹ́. Àdápadà orí lọ́tún lósì, níbi tẹ́ ẹ lérò, níbi tẹ́ ẹ ti lérò, Ọlọ́run bá wa ṣe fún yín. Fi wá kan rúfẹ́ gbogbo rúfẹ́ yín bẹ́ẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́ Ọlọ́run lọ́lọ́kan jọ̀kan nínú ìlú kọ̀ọ̀kan tí wọ́n ń bẹ ní láyé kọ̀ọ̀kan ní àánú Ọlọ́run, Ọlọ́run yóò máa bẹ pẹ̀lú gbogbo wọn o. Àwa kí gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ní ojúléeṣẹ́ amóhùnmáwòrán wa Sunna TV, kan lára iṣẹ́ Ọlọ́run lèyí táwọn náà ń ṣe yìí. Bí a bá wá béèrè lọ́dọ̀ yẹn pé lára iṣẹ́ Ọlọ́run lèmi ṣe ni wọ́n ṣe, èyí táwọn náà ń ṣe yìí, Sunna Nabi wa Muhammad àti Kitabullah, òun náà ní a gbé sínú afẹ́fẹ́. Ọlọ́run bá wa san lẹ́san rẹ̀. Ọkùnrin ibẹ̀ ni, obìnrin ibẹ̀ ni, àánú Ọlọ́run, Ọlọ́run yóò máa bẹ pẹ̀lú gbogbo wa. Gbẹ̀yìn yá wa, bàbá wa lálùbáríkà, yẹn ẹ̀gbọ́n wa, yẹn àbúrò wa tí a jẹ́ olólùfẹ́ Sunna TV, a kí gbogbo wa o. Ọlọ́run yóò bá wa kí yín. Gbogbo iṣẹ́ ìṣe nìkọ̀ọ̀kan yín, Ọlọ́run yóò fi àlùbáríkà sí i. Gbogbo yìí táwọn tí inú wọn ń dùn lọ́wọ́, Ọlọ́run ní bà wá nú jẹ́ o.
Èyí táwọn ò tẹ́ jẹ́ pé ibẹ̀ la ti jẹ, ibẹ̀ la ti mu, ọlọ́mọdé ọkẹ́ rẹ̀ dúró lára ẹnì kọ̀ọ̀kan wa. Akíra wọn yìí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Etí a lè ní afẹ́ jomi toro ọ̀rọ̀ lórí rẹ̀ lónìí yóò dálé lórí kayfa nasta'iddu listiqbal Ramadan wa kayfa naktanimuhu. Kákìrẹ́ wa kú oríire oṣù Ramadan tí gbogbo wa ń wò lọ́ọ̀kan yìí, oṣù kẹ́, oṣù gẹ̀, oṣù àánú, oṣù àforíjì, oṣù táwọn iṣẹ́ ẹbí máa jìnnà séyàn tí gbogbo wa ń wò lọ́ọ̀kan yìí. Àkìrẹ́ wa kú oríire o. Ọlọ́run jẹ́ ó dé bá ẹ̀mí rẹ láyọ̀ àti àlàáfíà ara tó bá wa dé bá wa. Ọlọ́run mọ̀jẹ̀ àgbẹ̀yìn bẹ́ẹ̀ nínú àwọn tí wọ́n ṣoríire ayé àti tìlkìyàmà. Oṣù yìí ni wọ́n ń bọ̀ yìí. Àkọlé ọ̀rọ̀ wa náà ni pé báwo la ṣe gbà tá a fi palẹ̀ mọ́ fi di oṣù yìí. Nítorí lóòótọ́ gbogbo wa náà láti ń retí pé Ramadan ti fẹ́ dé, Ramadan ti fẹ́ dé. Nínú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn ìpalẹ̀mọ́ kan gbọ́dọ̀ mọ bẹ́ kó tó di oṣù yóò dé. Fún gbogbo mùsùlùmí a gbọ́dọ̀ nímọ̀ nípa rẹ̀. Wa kayfa naktanimuhu, bóṣù yìí bá wá dé bá wa, báwo la ti wá ọ̀nà gbogbo iṣẹ́ olóore tí ń bẹ ń bẹ tá a gbìyànjú táwa náà bá wọn nípìn bẹ́ẹ̀ ká lè jèrè láyé àti ní gbọ̀ngbọ̀n kìyàmà. Gbogbo ẹ̀yàn ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, tí wọ́n bá béèrè lọ́dọ̀ rẹ̀ yìí pé báwo la ṣe gbà tá a fi palẹ̀mọ́ de oṣù Ramadan tí bá bọ̀ lọ́ọ̀kan, alákọ̀ọ́kọ́ tí ẹ̀sìn Islam kọ́kọ́ júwe fún wa òun náà ni wípé nasta'iddu listiqbali Ramadan bit-du'a. Alákọ̀ọ́kọ́ àdúrà ló ṣíwájú. A máa bẹ̀rẹ̀ sí ní bí Ọlọ́run, Ọlọ́run oṣù tí ń bọ̀ lọ́ọ̀kan yìí yóò dé bá wa láyọ̀. Ẹ̀yàn yìí gbọ́kànlé nǹkan ní kọ̀kọ̀ kó máa ní láyé o, kò nídìí àdúrà, básìkò bá ti tó wá bá wọn gbà á láà. Mùsùlùmí ṣe bẹ́ẹ̀. Mùsùlùmí máa jí rẹ̀ bẹ̀ síwájú Ọlọ́run ni tọmọtọmọ tẹbítẹbí pé Allah abẹ́ ọ̀ oṣù tí ń bọ̀ táwọn olóòkan yìí tó ṣú yìí, á Ọlọ́run má jẹ́ fi dárò wa o. Láti sìn ní mùsùlùmí ó ti bẹ̀rẹ̀ sí ní máa ṣàdúrà. Àwọn sọ̀hábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí bá ń ti ń kú bí oṣù 6 ni wọ́n ti máa tẹ̀ra má dùn àìpọ́ Ọlọ́run jẹ́ kóṣù yìí bá wọn láyé, tó bá bá wọn láyé kó wá fún àwọn oníṣẹ́ olóore ṣe ń bẹ́ẹ̀, kó sì kọ́ àwọn tí wọ́n ṣoríire ń bẹ́ẹ̀ tí ó sì gbá ní ìbádà fún wọn. Èmi rẹ ọ̀dà ìbá àkókò tí ń kù ní bí ọjọ́ mélòó yìí yà tẹ̀ra má dùn à láti lè máa ṣe. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú hadith tí Anas bin Malik radiyallahu ta'ala anhu gbà wá, kan nínú àwọn sábẹ́ Ànábì wa Muhammad, ó ní kana nabiyyu sallallahu alayhi wa sallam, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, idha dakhala Rajab, tí oṣù Rajab tó bá ti wọlé dé, èyí tí ó tán ká tó mú Ṣàbán tá ń bẹ yìí, táwọn bàbá wa máa ń pè ní oṣù àwẹ̀ arúgbó kó lè tètè yé wa. Ànábì ní tí oṣù ní bá ti wọlé, Anas bin Malik ó ní tí oṣù ní bá ti wọlé, Ànábì wa Muhammad qal, a máa sọ yìí pé Allahumma barik lana fi Rajab, ìrẹ́ Ọlọ́run ọba, nínú oṣù Rajab là ń bẹ̀ yìí, falbarika, ìbùkún rẹ, oore rẹ, àánú rẹ fi sínú oṣù yìí fún wa, kò Ṣàbán àti Ṣàbán tí ó tẹ̀lé èyí tá ń bẹ nínú rẹ̀ yìí. Ànábì àti mọ́ tọrọ bẹ́ẹ̀ láti inú Rajab, yóò ní alibarika nu Rajab jẹ́ ó jẹ́ tiwa, alibarika nu Ṣàbán jẹ́ ó jẹ́ tiwa, wa ballighna Ramadan, kó wá jẹ́ kí Ramadan kó dé bá wa láyọ̀, kó ṣojú èmi rẹ, ká péjú pèsè fi gbà á. Odidi Ànábì Ọlọ́run ní tọrọ bẹ́ẹ̀, ṣé wọ́n máa tọrọ bẹ́ẹ̀? Ẹ̀kọ́ lílé yìí jẹ́ fún gbogbo mùsùlùmí. Gbogbo wàkúwà tá a bá ti ń kírun wákàtí márùn-ún nísìnyí, à ń bẹ níbi iṣẹ́ wa ni, à ń bẹ lọ́jà ni, ara àwọn àdúrà tí ó yẹ kí a gbèsè òun nìyẹn. Tí Ramadan bá ń bọ̀, ìpalẹ̀mọ́ wa ìkànnù. Kì í ṣe ká ra oúnjẹ sílé rẹpẹtẹ, kì í ṣe ká ra nǹkan mímu sílé rẹpẹtẹ, kì í ṣe ká lọ pẹ̀lú lọ́jà àràbìtà ìmọ̀ lọ́tún ló sì pé Ramadan ní ń bọ̀ yìí o. Tó o bá débi pé o rà kalẹ̀ tí o bá ọ láyé mọ́ ń kọ́. Èmi rẹ, àwọn ẹnìkan lájọ gbà lọ́dún tó kọjá, àwọn náà bí Ọlọ́run pé kí tọdún yìí náà kó ṣojú àwọn, Ọlọ́run ní kò ní ṣojú wọn. Àwọn ẹnìkan náà ni ó ṣojú wọn, yóò ṣojú wọn báyìí, wọn ò lè láǹfààní àti gbà. Àwọn ẹnìkan náà ni ó ṣojú wọn, wọn ó bẹ̀rẹ̀ láti gbà báyìí, wọn ò ní parí ẹ̀. Àwọn ẹnìkan náà ni wọ́n bẹ̀rẹ̀, wọn ó sì parí ẹ̀, àmọ́dún ò ní jẹ́ tiwọn. Allahu Akbar. Ǹjẹ́ lẹ́yìn ni ò tó ká wọ àwọn ìtajọ gbà bẹ́ẹ̀, Àbáwá náà ti ń ṣojú wa ká wúrú àwọn àmì oríṣiríṣi tí ń bẹ ń bẹ, ló fi jẹ́ pé ìgbésẹ̀ alákọ̀ọ́kọ́ fún mùsùlùmí fún ìpalẹ̀mọ́ de Ramadan, àdúà, àdúà ni. Lẹ́yìn àdúà, ohun tó kàn, àníyàtun al-khalisa, ẹ̀jẹ̀ ńlá níyàn rẹ o. Ramadan ó nídìí àníyàn lọ́dọ̀ wa, nítorí tí àníyàn yàn ó bá kù díẹ̀ káàtó, Ramadan rẹ̀ yóò wọ̀ àti gbani ìbádà fún yóò le. O lè mọ̀ wòye pé àníyàn kíni, àníyàn ò ní à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Láti sìn lọ ní kẹ́yìn tí wọ́n dà níyàn yìí pé Ọlọ́run jẹ́ kí Ramadan dé bá mi láyé, gbogbo iṣẹ́ ibi tí ń bẹ lọ́wọ́ mi mo jáwọ́. Tí ó bá di pé Ramadan yìí dé, fún mi láyè kí n lè máa kírun jàmá ń bẹ, fún mi láyè kí n lè máa yan náfìlà, fún mi láyè kí n lè máa lọ bá wọn kí sọ̀látù tarawih, fún mi láyè àti lè máa ṣiṣẹ́ àwọn olóore. Láti sìn lẹ́yìn tí máa palẹ̀ máa níyàn bẹ́ẹ̀. Olówó o gbọ́dọ̀ ti dà níyàn bẹ́ẹ̀ nísìn. Ìwọ náà tó lówó tó wá ń wòye pé èmi náà nísìnyí sì lè bá wọn ṣe oúnjẹ fáwọn èèyàn, ṣé mo sì lè bá wọn kírun jàmá, ṣé mo sì lè bá wọn gbàwẹ̀, ṣé mo sì lè bá wọn yan náfìlà, ṣé mo lè bá wọn kánṣámú, ṣé mo lè bá wọn ṣiṣẹ́ olóore. Àti ní o ti ní àníyàn ní lọ́kàn kó yí àníyàn ní padà. Kí ló fà á tó bá ti láníyàn bẹ́ẹ̀? Nítorí la narif mata yatina al-ajal, àmọ̀gbà tí kò dé o. Ìhun téèyàn bá sì kú sórí ẹ̀, innamal a'malu binniyat, wọn lọ́wọ́ fi sẹ́yìn lẹ́sàn-án lóore. Tó bá ti láníyàn bẹ́ẹ̀, ó tún bá ọ láyé o, kò bá ọ láyé o, ẹ̀san rẹ̀ lọ́lọ́run san ọ́. Àwọn yẹn lè máa rí pé àkòsí gbawẹ́ ni, Allahu Akbar, ó sì láníyàn o láti lè bá wa kánṣámù, láti lè bá wa dá sọ̀rọ̀ Ọlọ́run, àmọ́ kò ṣojú ẹ̀. Àníyàn tó ti ní síwájú ni ẹ̀san rẹ̀ ló gbà. Ẹ wo Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú hadith tí Ibn Abbas radiyallahu ta'ala anhuma tí ó gbà wá. Ó ní inna Allaha kataba alhassanat wa sayyi'at. Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ó ṣàkọọ́lẹ̀ àwọn dáadáa ṣíṣe fáwọn ọmọ Ibn Adam. Báwọn ẹnìkan bẹ wọ́n mọ̀ ṣe dáadáa, àwọn ẹnìkan náà sì ń bẹ wọ́n mọ̀ ṣiṣẹ́ ẹbí. Ẹ wò ó, thumma bayyana dhalik, wọ́n ṣàlàyé o. Ànábì ní faman hamma bihasanatin falam ya'malha katabaha Allahu lahu indahu hasanatan kamila. Allahu akbar. Ànábì júwe fún ọpọlọmọ ọba àánú ni. Ó ní jọ́ ọba ti gbèrò pé mo fẹ́ ṣe dáadáa, mo fẹ́ tún tẹ̀yìn ṣe, mo fẹ́ ṣe sàrà, mo fẹ́ gbàwẹ̀, mo fẹ́ sokùn ẹbí pọ̀, mo fẹ́ dá sí tọlọ́hun, àníyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wá láwọn àníyàn bẹ́ẹ̀. Ìgbà tó láníyàn ni falam ya'malha, ìṣòro kan sí kejì àbíkú ni kò wá jẹ́ o lè mú àníyàn níṣẹ́. Ànábì ni o mọ́ bànújẹ́, katabaha Allahu lahu indahu hasanatan kamila. Ànábì ni o mọ́ bànújẹ́ lókun ìgbà tó ti láníyàn ni, bó o bá tiẹ̀ wá ṣe mọ́, Ọlọ́run bá ọba Allah yóò sọ fún àwọn màláíkà yìí pé ẹ̀kọ́ ládàá kalẹ̀ síbẹ̀ fún yín pé ihun tó gbà lérò ni tí ò rí ṣe ni, tí bá ń bẹ láyé yóò ṣe, àbí wọ́n ní bẹ́ẹ̀ ni, ọ̀ya ẹ̀kọ́ ládàá kalẹ̀ fún ní pípé pé ó ṣe. Ẹ̀tọ́ wá rí nísìnyí pé ẹ̀ka lánìyàn. Mo rò rẹ̀ pé tálákà ni ọ́, àìrí náà, àìrí lọ, àìrí jẹun yìí náà, àtúntò náà fẹ́ ṣe sàrà fáwọn yẹn láà àti sìn ni ó ti yí àníyàn ní padà. Bó bá wá rí ṣe tó, bó bá wá rí ṣe, Ọlọ́run mọ̀ wá san lẹ́san rẹ̀ nínú ìpalẹ̀mọ́ di Ramadan tí ń jẹ́ ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kejì tó yẹ àwa mùsùlùmí ìkànnù. Lára àwọn ìpalẹ̀mọ́ di Ramadan ọba Allah subhanahu wa ta'ala kí Ọlọ́run jẹ́ oṣojú èmi àti ẹ, òun náà ni wípé bí Islam, bí Ramadan bá ń bọ̀ báyìí, gbogbo ẹ̀yin ọmọ ìyá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, nínú tá a fi máa ṣe palẹ̀mọ́ tá a fi lọ pàdé àwẹ̀ Ramadan, at-tawbatu as-sadiqa, ẹ jẹ́ á ronúpìwàdà, ìrònúpìwàdà òdodo òtítọ́. Nínú àṣà tí mo ń bẹ fún wa náà ni pé a máa ní káàrí tí Ramadan náà, oṣù àforíjì ni, oṣù ìkẹ́ ni, oṣù ìgẹ̀ ni. Láà, àìlágbóyè Islam ni. Mùsùlùmí bá ń bẹ tí bá ń jí lójúmọ́ kan, Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala tọrọ lọ́dọ̀ yìí pé istaghfiru rabbakum innahu kana ghaffara, tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba ọba yín, ọba tí máa foríjì yàn ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó kọ́ alẹ́ kọ́ yìí pé ojúmọ́ kan ò gbọ́dọ̀ mọ́ òun láì jẹ́ kó tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Nígbà tó wá ní àwọn ẹ̀ṣẹ̀ náà, wọ́n mọ̀ kó wọn jọ. Ó gba eléyìí, ó kó jọ, tọ̀hún náà ó kó jọ, Èyí ń náà ó tún kó jọ, ìmúkúmu ni, ìjẹkújẹ ni, ìrìnkúrìn ni, ìwòkuwò ni. Tó wá ń sọ pé Ramadan ni ó dé náà kó tó lè tọrọ àforíjì dáa, àìlágbóyè ẹ̀sìn Islam ni. Láti sìn yín lọ́mọ mùsùlùmí gbọ́dọ̀ ṣe kí ni? Ó gbọ́dọ̀ ti bẹ̀rẹ̀ sí ní palẹ̀mọ́ láti lè tọrọ àforíjì, kó jáwọ́ níbi ìmúkúmu, kó jáwọ́ níbi àwọn ẹ̀ṣẹ̀, kó jáwọ́ níbi àwọn àṣìṣe. Ọlọ́run ní wa tubu ilallahi jami'an, ẹ palẹ̀mọ́ lápapọ̀ kẹ́ ẹ tún má lọ sọ́dọ̀ èmi Ọlọ́run ọba Allah wal mu'minun, ẹ̀yin tẹ́ ẹ jó nígbàgbọ́ òdodo. Àyè lọ títọrọ àforíjì lára. Ọmọ ìyá mi, ìwọ kọ́ ló lẹ̀mí, ẹ̀mí ni Ọlọ́run yá ọ ni. Nígbà wo lọ lára lónìí tó ṣe, ọlọ lára lọ́la ò ṣe, ọ̀túnla bẹ́ẹ̀ náà ò ṣe. Tí Ramadan tó wá ń sọ pé tó bá ti wá dé ń tọrọ àforíjì, ò bá wá dá bá ọ láyé ńkọ́? Ẹ̀yin ọmọ ìyá mi, títọrọ àforíjì wàláhì ó láǹfààní púpọ̀. Ọlọ́run ní inna Allaha yaghfiru zunuba jami'an, gbogbo ẹ̀ṣẹ̀ pátá mọ́jà kan èyí tó ti ṣe síwájú Ọlọ́run. Ọlọ́run ní tó bá ti tọrọ àforíjì tó ronú pìwàdà, gbogbo ẹ̀ láhà kó mẹ́ fún ẹ. Ẹbọ ni, ìmúkúmu ni, ìṣekúṣe ni, ìrìnkúrin ni, ìsọkúsọ ni, tó ronú pìwàdà tó ṣe. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ǹjẹ́ o ti ronú pìwàdà báyìí? Má retí Ramadan. Ẹ̀yin máa ń fi lọ pàdé Ramadan ni. Gbọ́ mi yé dáadáa. Àforíjì tó ti ń tọrọ nísìnyí lọ́wọ́lọ́wọ́ ní nísìnyí kí Ramadan tó dé, yá lọ gba mẹ́ẹ̀ pé gbogbo àwọn ẹ̀ṣẹ̀ ni Ọlọ́run ti hákó mẹ́. Tó bá tó fi wọnú Ramadan, ó wọnú Ramadan pẹ̀lú ara tó mọ́ ni. Ara oore tí ń bẹ fẹ́ sí Islam òun nìyẹn. Mo tó fẹ́ júwe àwọn àṣírí kan nínú ìtọrọ àforíjì. Má lọ lára o, nítorí àforíjì lílọ lára, ọmọ ìyá mi, yìí máa kọ́ di kòńgẹ́ orí lọ́dọ̀ Ọlọ́run ni. Bẹ́yẹn bá di wípé ń wà túnbà, ń wà túnbà, ń wà tọrọ àforíjì, gbogbo ohun tó ń fẹ́ kó tẹ̀ ọ́ lọ́wọ́ ni ẹ̀ṣẹ̀ yóò kọ́ dí rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run láti lè di wípé ó rí oore nígbà níwájú Ọlọ́run. Ìwọ náà ògbà tó ti ń ṣàdúrà, ó yẹ kó ti yẹ kọ́lọ́run ti gbà á. Ògbà tó ti tẹra mọ́ àwẹ̀ gbígbà, tó ti tẹra mọ́ gbogbo ẹ̀, ó yẹ Ọlọ́run lè ti gbà á. Àmọ́ wá yẹra rẹ̀ wò, àwọn ẹ̀ṣẹ̀ wo ló ń ṣẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ nìní ń kọ́ dí rẹ̀. Ẹ̀rí nísìn, wọ́n ní innaka mahbus qad qayadatka dhunubuk. Ẹ̀ṣẹ̀ ní ti di ọmọlẹ̀, kò lè jẹ́ orí àánú Ọlọ́run. Bóyá yín bàbá wa, ẹ̀yin yá wa nínú ẹ̀sìn Islam, ẹ má retí Ramadan kò dénà ká tó tọrọ àforíjì. Ìwọ wọnú Ramadan lẹ́dàá tó ti mọ́, wọnú Ramadan níbi pé o ò ní sọ̀sọ̀kúsọ mọ́, wọnú Ramadan yìí pé ìní mùmúkúmu mọ́, wọnú Ramadan yìí pé ìní ṣẹṣẹkúṣe mọ́. Gbogbo àwọn program tó ti níwájú láwọn ìwà jìbìtì ni, ìbátẹ̀yàn jẹ́ ni, ìjàmbá àwọn èèyàn lójú lábẹ́ ni, ìwọ pátì kò sọ pé Ramadan kareem mubarak ń bọ̀ wá, jẹ́ ń kún fàforíjì, jẹ́ ń wọnú rẹ̀, jẹ́ ń ti mọ́ná. Lára àwọn tó yẹn fi máa palẹ̀ mọ́ de Ramadan, ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, lára àwọn tó yẹn fi máa palẹ̀ mọ́ de Ramadan tí ń jẹ́ ìpele ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni pé ká ronú pìwàdà kí a tún bá lọ sí ọ̀dọ̀ Ọlọ́run ọba Allah. Ẹ jẹ́ àjọ yẹ̀ wò gbogbo ìta ń bá ń bọ̀ yìí, tá a bá lè gbégbèsè ni, ẹ rí pa wọnú Ramadan tá a ní mọ́ lọ́wọ́lọ́wọ́ nísìnyí. Lára ohun táwọn èèyàn fi ń palẹ̀ mọ́ di Ramadan, ara yẹn náà ni ma'rifatu sharafi zaman. Ẹ̀yẹn gbọ́dọ̀ mọrírì oṣù tí ń bọ̀. Ẹ gbọ́, ẹ̀yẹn gbọ́dọ̀ mọrírì oṣù tí ń bọ̀. Láti sìn ló ti tó gbogbo àwọn program tó fẹ́ ṣe nínú Ramadan. Jàmá lílọ, ìgbà wo ló fẹ́ máa jí láàrin òru? Ìsìn lọ́wọ́lọ́wọ́ nísìn program yẹn gbọ́dọ̀ ti máa bẹ́ńlẹ̀. Tí òyì bá ti máa jí tẹ́lẹ̀ láti inú Ṣàbáàní nísìn, ó gbọ́dọ̀ ti máa palẹ̀ mọ́. Bágo 4 lórí ilé aago ẹ̀ sí o, aago 4:30 ni kó bẹ̀rẹ̀ sí ní máa mọ́ ọ lára díẹ̀ díẹ̀ díẹ̀. Ó ń ṣèpalẹ̀mọ́ di Ramadan nìyẹn. Débi pé tásìkò ní bá ti wá tó àti wá dìde mẹ́ẹ̀, kò ní máa jẹ́ tìkọ̀ mọ́, ó ti mọ́ra sí. Àsìkò yìí ẹ̀yẹn máa mọ rírì oṣù tí ń bọ̀ ni. Ẹ̀yà ò fẹ́ gbàwẹ̀ nínú Ramadan tí ń bọ̀ wá, Ṣàbáàní ló ti dé yìí. Lára àwọn ìpalẹ̀mọ́ náà ni pé o gbọ́dọ̀ ṣe program kó gbàwẹ̀ mélòó kan, kó o ti jẹ́ kí inú ní kó ti mọ lára díẹ̀ yìí pé nǹkan kan ń bọ̀ lọ́jọ́ iwájú o, tí ń jẹ́ àwẹ̀, ó jí ọ̀rọ̀ yẹn láti ọ̀dọ̀ Ọlọ́run ọba Allah.
Ẹ̀rí nísìn ó fi mọ iye oṣù tí ń bọ̀ ìkànnù. Lára yìí pé èèyàn fẹ́ mọ rírì oṣù tí ń bọ̀, àwọn náà ní pé àdúrà wo ló fẹ́ ṣe nínú oṣù tí ń bọ̀ tí ń jẹ́ Ramadan. Àti sìyìn náà ló yẹ ó ti lè mọ palẹ̀ mọ́. Tilawatul Qur'anil Karim, má retí kí Ramadan dé, àti sìyìn náà ló mọ̀ ṣe. Al-adhkar tó mọ̀ ṣe, àti sìyìn náà ló mọ̀ ṣe. Ìsokùn ẹbí pọ̀ tó lóun fẹ́ mọ̀ ṣe, àti sìyìn náà ló ti mọ̀ ṣe. Wan nawmu, oorun tó lóun fẹ́ mọ̀ sùn rẹpẹtẹ ní dín orun kún ní kó lè mọ rírì oṣù tí ń bọ̀, àti sìyìn náà ló ti tó prógámù ẹ̀. Was-salawat, irun jàmá tó kí abẹ́ ọwọ́ kò sí nǹkan kan bẹ́ẹ̀, oríire ní bẹ́ẹ̀. Hayya ala salat, hayya ala falah, ẹ jẹ́ á lọ kírun, ẹ jẹ́ á lọ jíire. Yẹ́nì gbogbo ìta ń bẹ nídìí ẹ̀ láyé yìí, èrè ayé lásán kan ní bó wọ Ọlọ́run ó lè jẹ́, ó lè ní òjèrè, ó lè ní òjèrè ń bẹ, bó wo ó lè mọ́ ní òjèrè ń bẹ. Àmọ́ òun ẹ̀yìn ń lọ ọbẹ̀ kó pàdánù. Láti sìn, báwo ló fẹ́ mọ tètò pẹ̀lú àwọn ọmọ àti ìyàwó gbà? Wọ ziyarat, báwo ló fẹ́ mọ ṣe àbẹ̀wò àwọn èèyàn gbà? Báwo ló fẹ́ mọ lọ sí tafsir gbà? Láti sìn yín náà ni. Báwo ló fẹ́ mọ gbọ́ Kùránì gbà? Láti sìn yín náà ni. Báwo ló fẹ́ mọ ṣàdúrà gbà? Láti sìn yín náà ni. Kìyàmù layl láti sìn yín náà ni. Gbogbo àwọn programme ẹ̀yẹn mọ̀ mọ rí oṣù tí ń bọ̀ ni. Tó bá ti tó kalẹ̀ bẹ́ẹ̀, tó ṣò ní bande, kì í ṣe pé yóò kà jálù ọ láyà báyìí. Gbogbo ẹ̀yẹn ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, mùsùlùmí máa ń ní ìmọ̀ ní emploi du temps ayé ẹ̀ ni. Ẹ gbọ́, kó má jẹ́ emploi du temps owó wíwá nìkan ni wọ́n mọ̀ wá. Emploi du temps ọjọ́, emploi du temps ọ̀sẹ̀, emploi du temps oṣù kọ̀ọ̀kan, emploi du temps ọdún kan, ẹ̀yẹn máa ní ni. Tí wọ́n bá gbé kàlẹ́ndì ẹ̀ lé ọ lọ́wọ́, mọ̀ yí pé ohun tí ń bẹ ń bẹ, wọ́n fẹ́ fi tọ́ ọ lọ́nà kó lè ṣoríire láyé àti lálùkìyámà ni. Èmi rẹ kí lálàkalẹ̀ dé Ramadan tí ń bọ̀ yìí. Ma'rifatu sharafi zaman, a gbọ́dọ̀ mọ̀ yìí oṣù tí ń bọ̀. Ọlọ́run bá ọba aláàkójọ dé bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa. A dúró mbẹ́ náà, a máa wá tẹ̀síwájú nípa ọ̀rọ̀ wọn. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, nípa ìdánilẹ́kọ̀ọ́ wọn tí à ń jomi toro lórí rẹ̀ fún gbogbo àwa mùsùlùmí, kí ni palẹ̀mọ́ wa de Ramadan, oṣù ọlá àlùbáríkà tó bá wa dé bá wa, báwo la ṣe ṣe gbà tábà wọn nípìn ohun tí ń jẹ́ oríire ayé àti tàlkìyàmọ̀ ń bẹ. Ọlọ́run ṣoore fún wa o. Lẹ́yìn Islam kò sí sóore kan mọ́. Tí wọ́n bá rí i pé àbí wàhálà ẹ̀sìn yìí mọ̀ ti pọ̀ ju, wákàtí márùn-ún ìdààmú ni lẹ́ẹ̀márùn-ún lójúmọ́, àwẹ̀ kan ní tó ń bọ̀ yìí, à oríire ni. Ohun táwọn èèyàn ń jẹ̀rìn yìí pé kó lè tètè dé, nítorí orí tí ń bẹ ń bẹ, àánú tí ń bẹ ń bẹ, ìkẹ́ tí ń bẹ ń bẹ, ìgẹ̀ tí ń bẹ ń bẹ, ìjáwọ́ níbi iṣẹ́ àwọn ibi. Bọ́dọ̀ wọn bá ọba àlékè ọlá bá gbé kínní kalẹ̀ fún wa nítorí pé ó di bíi pé ká máa lọ jìn sí lọ́fìn, ká máa lọ jìn sọ́fìn lọ́jọ́ gbẹ̀ndẹ̀l kìámà ni, ká ti mọ́ díẹ̀ láyé ní ká tó déwájú Ọlọ́run bá Allah. Ẹ̀mí rẹ̀ tọ́lọ́run bá fi hàn lẹ̀ tí ó ní ká má kírun wákàtí márùn, ká má gbààwẹ̀ Ramadan, ká má lọ sí àjì, ká má yọ zaka. À bàbá fi lè kú bẹ́ẹ̀, ìyà yẹn ó pọ̀ lálùkìyàmá, ẹnì kọ̀ọ̀kan máa dẹ́ṣẹ̀ lọ nínú ayé yìí ni. Ló fi jẹ́ pé Ramadan tá ń bẹ yìí, Ọlọ́run jẹ́ ó dé bá wa láyọ̀. Lára ohun tí à ń bá ń bọ̀ náà ni pé ma'rifatu sharafi zaman, àsìkò tí ń bọ̀ yìí, ohun tó lọ́jọ́ ni, ohun tó lọ́sẹ̀ ni, ohun tó ní wákàtí ni. Ẹ̀mí rẹ̀ ẹ̀mí ló ní láàrin ọdún ẹ̀kan ṣo náà ni. Kí ni plan tó là kalẹ̀ nísìnyí? Kí ni emploi du temps tí ń bẹ lọ́wọ́ rẹ̀? Kí ni àwọn budget tó ti gbé kalẹ̀ fóṣù tí ń bọ̀ yìí? Mùsùlùmí ò gbọ́dọ̀ máa lọ nínú atẹ́gùn kó ní yóò dé bá wa láyọ̀ àtàláfíà ara. À bó bá ti dé náà ni á wọnú ẹ̀ bẹ́ẹ̀ là. Ó sáà ń ṣètò báwo ló ṣe ń ṣe gbà fi jẹ nínú ilé àtàwọn ọmọ àti níbi iṣẹ́. Tó o bá jèrè lójúmọ́ kan ó mà, láàrin ọ̀sẹ̀ ó mà, bèèlà ọdún kan ó sá mà. Bẹ́ẹ̀ náà ni ó ti tò ètè lẹ́yìn ẹ̀ kalẹ̀.
Nígbà náà kò ní jálù ọ lójijì. Wọ́n náà ti ní àwọn ètò kan tó fẹ́ gbéṣe ń bẹ̀. A gbọ́dọ̀ mọ rírì oṣù ni ká lè mọ ìpalẹ̀mọ́ tá a ṣe fún. Nínú àwọn ìpalẹ̀mọ́ téèyàn máa ṣe fún Ramadan, téèyàn sì fi rí àwọn iṣẹ́ olóore mélòó ṣe ń bẹ̀, òun náà ni pé at-taqallul mina at-ta'am. Gbogbo àwa jẹun jẹun mo yóò bámbám. Ẹlòmíì lè jẹun lẹ́ẹ̀mẹ́fà lójúmọ́ nígbà tí ń bẹ́ ń bẹ́, yóò jẹ nínú ọkọ̀, yóò jẹ nílé, yóò jẹ lọ́jà, yóò máa jẹ lórí ìrìn. Wàá gbọ́, tó bá ń fẹ́ kí Ramadan kó yìn ọ́, kó má rí dààmú, kó má rí fìtínà ń bẹ, at-taqallul mina at-ta'am, láti sìn lọ pẹ̀lú àkókò tí ń bẹ wájú yìí, rẹ́gílẹ̀ oúnjẹ jíjẹ rẹ, tí oúnjẹ ẹnìkùn o lè mọ àwọn ìpè wá sí òní pé ká tún máa di oúnjẹ kù. Ṣebí Ramadan náà bá ti dé tẹ́lẹ̀, àṣà gbàwẹ̀. Bẹ́ẹ̀ ni, bó bá dé bá wa bẹ́ẹ̀ láì jẹ́ pé o ti gbé àwọn ìgbésẹ̀ kan, yóò ní ọ lára díẹ̀. At-taqallul min at-ta'am wa huwa maqsadun min maqasidi siyam. Ẹ̀hún tí wọ́n fẹ́ gbà lérò nípa pé ká gbàwẹ̀, ara ẹ̀ náà nìyẹn. Ẹ gbàwẹ̀, ẹ gbàwẹ̀. Tó bá ṣe pé Ọlọ́run bá ọba Allah, á kábíyèsí Ọlọ́run, Ọlọ́run mọ iṣẹ́ rẹ̀ ṣe. Tó bá ṣe pé àwẹ̀ gbígbà, Ọlọ́run bá bá ní ẹ̀yin olówó ẹ má gbà, ẹ̀yin tálákà nìkan ni ẹ gbà, àbí ọ̀dà ẹ lè fi owó yín, ẹ lè fi ra àwọn èèyàn kí wọ́n máa gbàwẹ̀ lọ fún yín, ẹ wá sanwó fún wọn, ẹ ti ra àwọn olówó, wọ́n máa ra bàbá ńlá àwọn tálákà sínú ilé ni, tí wọ́n máa san fún wọn pé máa gbàwẹ̀ lórúkọ mi, máa gbàwẹ̀ lórúkọ mi. Àmọ́ Ọlọ́run ní là, kò jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ní ba'da a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, kutiba alaykumus siyam kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Àwẹ̀ ọ̀rọ̀ yẹn ni fún yín, àtolówó àti tálákà àti mẹ̀kúnnù àtẹni ríṣe àtẹni tí ò ríṣe, torí bó ṣe jẹ́ ọ̀rọ̀ yẹn fáwọn ẹnìkan síwájú tí náà nìyẹn láwọn òjíṣẹ́ mi Ọlọ́run. Kí ni mo fẹ́ wá fààyàn bẹ́ẹ̀? La'allakum tattaqun, kẹ́ ẹ lè páyẹ̀ mi Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ló yẹ kọ́ lówó ti mọ̀ pé àṣé nǹkan kan náà ló ń pẹ̀lú tálákà wọn yọ Ọlọ́run, mẹ̀kúnnù tí ò rí jẹ, àṣé nǹkan kan náà làwọn. Àwẹ̀ yìí ni ó fẹ́ á jẹ́ kí olówó mọ̀ pé bébí ṣe pa tálákà ni, ó yẹ kébi lè pa òun náà bẹ́ẹ̀. Ibi tọ́lọ́run ti yọ̀ǹda fáwọn olówó ni pé ẹ kówó jáde kẹ́ra àwọn èèyàn kẹ́ ń gbàwẹ̀ lórúkọ yín, ẹ̀ dí gbọ́, àjọ gba eléyìí náà ni. Ebi tí ń pa tálákà nínú ilé tẹ́ ẹ̀ fi tọrọ, tẹ́ ẹ̀ fi tẹ́ ẹ̀ tó fi di pé ẹ̀ rántí ẹ̀ pẹ̀lú owó yín, pẹ̀lú dúkìá yín, tẹ́ ẹ lè fi ṣe bí pé ẹ ṣe sàrà fún ẹ̀yin náà, ẹ wá lọ tọ́ ibi ni wò. Huwa maqsadun min maqasidi siyam. Lára ohun tọ́lọ́run fẹ́ gbà lérò ni pé ẹ lọ gbàwẹ̀, ẹ̀yin olówó ọ̀yá ẹ ṣí gàba, ẹ jẹ́ kí ebi pa yín náà díẹ̀ kẹ́ ẹ lè mọ bí ti ṣe gbé lára. Njọ tálákà kan bá dọ́dọ̀ yín, tí mẹ̀kúnnù bá dọ́dọ̀ yín, tó ní ebi ń pa mí o, ó yẹ lè mọ̀ yín pé ah, irú èyí tó pa mí wá lọ níjẹ̀ ló nínú àwẹ̀ ni, ah, àfi kí n lè tètè dá ilé yìí lóhùn. Ló fi jẹ́ pé àtàkọ́lù mina ta'am, ẹ jẹ́ á di oúnjẹ wa kù, ó dìrọ̀ mọ́ pé ká bẹ̀rẹ̀ sí ni máa gbàwẹ̀ láti sìn lọ. Ẹ wà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú hadith tí ó wá tí ń gbà wá, tí wọ́n sọ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam táwọn afákàwá fún yìí pé èyí tó pọ̀ jù nínú oṣù yìí o, Ànábì a máa gbàwẹ̀ mẹ́ púpọ̀. Tí wọ́n tún béèrè pé ṣé Ànábì sì tún jẹun nígbà míì, a sì tún máa jẹun náà, tí wọ́n sì tún máa béèrè pé ǹjẹ́ Ànábì sì tún gbàwẹ̀. Ẹ̀kọ́ ló fẹ́ fi kọ́ wa yìí pé ẹ wà àwọn ẹni Ọlọ́run, ó ti ní òǹkàwẹ̀ tí wọ́n ti gbà nísìn nínú oṣù yìí. Bí Ramadan náà bá dé nísìn, wọ́n kà wọnú rẹ̀ fẹ́ẹ́rẹ́fẹ́ ni. Ẹ̀mí rẹ̀ wá di oúnjẹ kù látẹnu ní lọ. Èyí tó fi adé oúnjẹ ẹnìkùn, fi àwẹ̀ fi kún díẹ̀ kó ti di bí pé ó ti mọ́ ara, ó ti mọ́ inú ni, ó ti mọ́ sí. Ọ̀dà ọ̀wárí àwẹ̀ gbà, ọ̀wá ń jẹ oúnjẹ bí ẹ̀mẹ́ta bí ẹ̀mẹ́rin, sọ́dí ẹ̀mẹ́jì. Ọba ti palẹ̀ mọ́ kalẹ̀ bẹ́ẹ̀ de Ramadan, tí Ramadan náà ní bá wá ń dé, ebi ni ò ní ní ọ́ lára jù. Gbogbo ohun tó ń mu tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ni wọ́n dínkù lónìí. Kó wo ìlànà tá à ń tọ́ kalẹ̀ fún ìpalẹ̀ náà de Ramadan, kò ní ní ọ́ lára. Gbogbo oúnjẹ tó ń jẹ tó jẹ́ pé lọ́tùn ni lósì ni, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa dínkù. Nítorí wọ́n ní sọ fún yín pé fa inna qillata ta'am tujibu riqqatal qalb. Bóúnjẹ bá kéré, lẹ́yìn àwọn ọmọ máa jẹun púpọ̀, ní máa ń fa kẹ́yìn láàánú àwọn èèyàn ni. Ọkàn èèyàn yóò fúyẹ́, wa quwwatil fahm, èèyàn ó lágbọ́yé, Wa inkisaru nafsi, ẹ̀mí tí ń le kókókó tẹ́lẹ̀ òun náà yóò rọ̀. Du'aful hawa, ìfẹ́ inú tí ń bẹ fún ọ òun náà yóò farabalẹ̀, yóò wá bì kan gbé. Àwọn èèyàn ń mọ oúnjẹ jẹ o, ìrònú ti dé bẹ́ẹ̀ lómi lọ́wọ́lọ́wọ́ nísìn pé ah, àwọ̀ yìí ti tún dé, báwo láwa ṣe ra wa gbà? Oore ni mọ́ bànújẹ́. Ìlànà tá a là kalẹ̀ yìí tá a fi pàdé Ramadan, gbìyànjú. Tó bá ti tọ́ rí i pé kò ní le fún ọ. Àwẹ̀ ni bí méjì ní bí mẹ́ta nísìn pẹ̀lú àsìkò tí mo ìwọ gbà á ná. Tó bá wá gbà á wá wò yí pé ah, ó dàbí pé kíní ti ń sàn bébí ṣe máa pa mí tẹ́lẹ̀, ti ń sàn díẹ̀díẹ̀, ó wá ba bẹ́ẹ̀, ó wá gba díẹ̀ kó ló di pé Ramadan fẹ́ wá dé. Bí Ramadan ó bá dé mẹ́, ó tẹ̀ nímọ̀ ìpóhùn ti wọnú Ramadan. Mùsùlùmí máa ń ní prógámù ayé ẹ̀ bẹ́ẹ̀ ni. Kì í ṣe pé ká lọ ra oúnjẹ sínú, ká lọ ra oúnjẹ sílé kí gbogbo inú ilé káwọn mọ́mọ́ yọ pé papa ti ra 50 sac de riz, àwọn màkà ti ń bẹ ńlẹ̀, lẹ́ẹ̀ ti ń bẹ ńlẹ̀. Bẹ́ẹ̀ ni ó dà. Gbogbo àwọn eléyìí náà istidad ni à ń palẹ̀ mọ́ ni. Àmọ́ eléyìí ń kọ́ la fẹ́ lò. Bó o bá ra kalẹ̀ bẹ́ẹ̀, rántí àwọn tí wọn ò tí ì rí nǹkan kan ra kalẹ̀ nínú ilé wọn lọ́kà bàbà ní ìgbàdo lásán tí wọ́n fi bẹ̀rẹ̀, táwọn náà sì ń bí Ọlọ́run pọ̀, Ọlọ́run yóò dé bá wọn láyọ̀ àti àlàáfíà ara. Bó o bá ra kalẹ̀ bẹ́ẹ̀, ǹjẹ́ o ti ṣe program àti ṣe sàárà nínú rẹ̀ kó pè fáwọn èèyàn, àwọn ẹni rí? Bí Ramadan kó tó kù díẹ̀ bí ọjọ́ mélòó kan ní sẹ́yìn rí pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa pín oúnjẹ fáwọn èèyàn nínú plan wọn. Wọ́n palẹ̀mọ́ de Ramadan nìyẹn. Inú oṣù yìí náà, nínú ìpalẹ̀mọ́ de Ramadan, as-sadaqa, ẹ̀yẹ́ máa ṣe sàárà ni. Ẹ̀yẹ́ máa ṣe kíni? Ẹ̀yẹ́ máa ṣe sàárà ni. Sàárà tó bá ti la plan kalẹ̀ nísìnyí, Ramadan kù bí ọjọ́ méjì, ọjọ́ mẹ́ta, táwọn ẹbí lágbájá, àwọn ẹ̀yẹ lágbájá wọn ti ronú tí wọ́n jẹ, ó kà gbé ránṣẹ́ sí wọn ní pé eléyìí ẹ fi ṣe palẹ̀mọ́ Ramadan. Wọ́n wo àdúrà tí wọ́n ṣe fún ọ. Ǹjẹ́ wọ́n ti ní plan bẹ́ẹ̀? Gbogbo ẹ̀yin tọ́lọ́hun gbà fún, táwọn èèyàn ti wù yín pé bàbá olówó àdúgbò àmọ̀lélẹ́ yìí, kò ságbọ́dọ̀ mọ wò wá ràn bẹ́ẹ̀. Àbáwa náà tá a ti ṣe tẹ́lẹ̀, Ọlọ́run ní jẹ́ wa kúlẹ̀ o. Àrísìkí tá a fi mọ ṣe, Ọlọ́run mọ̀ ṣe àlékún ẹ̀ fún wa. Jẹ́ àti ní plan kalẹ̀ kọ́. Ìpalẹ̀mọ́ di Ramadan ní tó rọrùn ni o. Fẹ́ni tó wá lágbo yẹ̀sìn Islam, fẹ́ni tó fẹ́ ṣoríire láyé àti lálkìyàmá, fẹ́ni tó fẹ́ jí kó fẹ́ tẹ̀lé súnà Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n yín bàbá wa, ìyá wa, oṣù náà yóò dé bá wa láyọ̀, yóò ṣojú èmi rẹ̀. Àgbà ká kún fàdúà. Gbogbo ẹni bá báláyé, Ọlọ́run fi àǹfààní kalẹ̀ fún ni. Àwọn òkú tí ń bẹ lálùkìyàmá, ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀ yẹn pé tọ́lọ́run ó bá ṣe pé ó rọrùn ní kọ́lọ́run dá wọn padà sáyé káwọn tẹ́ gbàwé ọjọ́ kan ṣoṣo lásán, níbi tí wọ́n ti mọ rírì wọn tí ń bẹ fún àwẹ̀. Ìwọ tó wá báláyé nísìnyí tó wá ń ráre, tó wá ní àwẹ̀ kíni lẹ́nu àwọn ọmọ mùsùlùmí míì, wọn nínú àsìkò náà tún dé ní ìdààmú ni èèyàn ìbáwọ̀ lẹ́yìn sì lè mọ́ fi bí para ẹ̀ bẹ́ẹ̀. Ah, tó bá fi bí para ẹ̀ láyé tó gbádùn lálùkìyàmá, ó ti dáa jù ju pé kí gbogbo inú rẹ̀ yóò lọ bámbám kó wá kó sí àlọ́jọ́ gbé lálùkìyàmá. Ọmọ yín yá wa, yín bàbá wa, nínú palẹ̀mọ́ de Ramadan, ta'allum ahkam fiqh siyam, èyí wọn ni ó dín sí wa púpọ̀, àtàfà àtọmọkéwú àti jàmá. Ìyálọ́jà, ìwọ náà ọ̀rọ̀ tí mò ń sọ yóò bá ọ wí. Àrọ gbogbo àwa àfà, àwa imam tá ń bẹ ní kàràkàrà ayé wa ni, nínú ìlú wa ni, lábúlé wa ni. Wọ́n ṣe pé ìdánilẹ́kọ̀ọ́ ọjọ́ kan ṣoṣo ni, ọjọ́ méjì ni, àbí lẹ́yìn irun kọ̀ọ̀kan ni, ká fi jẹ́ ó yé àwọn èèyàn ìhun tó dìrọ̀ mọ́ ìdájọ́, ìmọ̀ tó dìrọ̀ mọ́ ìdájọ́ àgbọ́yé àwẹ̀ ó dín sáwa èèyàn. Àwọn èèyàn ń gbàwẹ̀, Ọlọ́run ò ní gbà o. Nítorí kí ni? Wàlí siyam ahkam wa adab. Èèyàn gbàwẹ̀ nínú atẹ́gùn, ó láwọn dájọ́ ẹ̀, ó láwọn ẹ̀kọ́ ẹ̀, ó láwọn májẹ̀mú ẹ̀. Ẹ̀ gbọ́ dáadáa tí wọ́n ní káwa gbé mikrofóònù ká ṣe wáàsí fáwọn yẹn kẹ́nu wọn dùn, ká kọ́ wọn ní ohun tó jẹ mọ́ ìdájọ́ àwẹ̀ gbígbà, àwọn ẹ̀kọ́ àwẹ̀ gbígbà, kí ló jẹ́ ti súnà ń bẹ, kí ló jẹ́ mustahabu ń bẹ, kí ló jẹ́ àwọn àdábù ń bẹ, ẹ̀ ló jẹ́ ọ̀rọ̀ yẹn ń bẹ, ká kọ́ àwọn èèyàn. Àìṣe lọ́dọ̀ wa ń bí. Ẹ̀yin náà sì fẹ́ béèrè, ẹ̀ka fẹ́ wọnú àwẹ̀ ni láti sìn yín lára ìpalẹ̀mọ́ di Ramadan ìkànnù.
Nítorí tẹ̀yìn bá ṣe léyìn ni tastahiqu tahsil al-ajr wa thawab inda Allahi azza wa jalla. Nígbà ni ẹ̀san tí ń bẹ fáláwẹ̀ yóò rí gbà ní pípé tí nǹkan kan ò ní ṣẹlẹ̀. Ọlọ́run ní fasalu ahla dhikr in kuntum la ta'lamun. Ó ṣe wá léèmọ̀ púpọ̀. Àwọn ẹlòmíì ń bẹ nínú Ramadan ni wọ́n ń bẹ o, wọ́n sì wà nú àwẹ̀. Èyí tó yẹ kí wọ́n lọ túnú kí wọ́n jẹun, wọ́n sì gbàwẹ̀ ni. Tẹ́sí Islam sì fi àyè kalẹ̀ fún yín pé tó bá ń bẹ nínú ààrẹ tó bá ti fẹ́ kó nira bá ọ, fi àwẹ̀ nílẹ̀ o, mọ́ gbà yá lọ jẹun. Ẹlòmíì wá ta kókó síbẹ̀ pé láyé òun gbà àwọn ò lè bá àwẹ̀ jẹ́ látìgbà tó ń dìgbà ń bọ̀ wá. Tó bá fi lè kú bẹ́ẹ̀ wá jẹ ìyà wájú Ọlọ́run. Wala tulku bi aydikum ila tahluka. Gbogbo ohun tó lè mú ẹ̀mí yín lọ Ọlọ́run rán wa. Bálàáfíà bá ń bẹ tó lọ ṣe treatment, èyí tó kún wájú ó gbà kó wá lé koko kí wọ́n sọ fún yín pé o gbọ́dọ̀ gbà wẹ̀ yìí o, àwọn dókítà ní o gbọ́dọ̀ gbà, olóhùn ó gbà. Tó bá fi lè kú bẹ́ẹ̀ tí o bá ní tọ́lọ́hùn lòun ń ṣe wàá jẹ́yà. Ọ̀nà òun ló gbà fi wá mọ̀ ọ́n, àfi kó o dirọ̀ mọ́ ìwá ìmọ̀ nípa ohun tó jẹ mọ́ àwẹ̀ gbígbà. Wọ́n lọ́gbọ́n wọn ń gbàwẹ̀, yóò lóun gbàwẹ̀ ni wọ́n sì ń kọ ẹ̀ṣẹ̀ kalẹ̀ fún ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn ń gbàwẹ̀, yóò lóun gbàwẹ̀ ni kò ní ládàá kan. Gbogbo àwọn ìmọ̀ yìí ẹ̀yẹn mọ́ lọ dirọ̀ mọ́ àwọn aláàfáà ni fasalu ahla dhikr in kuntum la ta'lamun. Àwọn afá táwọn èèyàn bá dé tí wọ́n bá béèrè àwọn ìdájọ́ nǹkan bẹ́ẹ̀ lọ́dọ̀ wa, bó bá ṣe lọ ní ẹjẹ́ wí fún wọn. Bá a bá nímọ̀ nípa ọ̀kan, ká lọ ṣèwádìí nípa ẹ̀. Àbí ká ṣe program ìdánilẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ fáwọn èèyàn láàrin ọjọ́ 2, láàrin ọjọ́ 3, kó mọ̀ díbi pé yóò wọnú àwẹ̀ ní ìwọ bùtùlù láláì nímọ̀ kankan. Kódà ọ̀pọ̀lọpọ̀ wa nísìnyí, àfánú Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ wa níbi àwọn ìmọ̀ yìí, aṣáàmù ẹlòmíín wa nísìnyí, jàmá ni mo pàṣẹ fáfá yìí pé àfá ẹgbẹ́rún dúró, àfẹ́ kan ṣámú. Nígbà tí ò nímọ̀ kan, ó ní ó pàṣẹ fáfá, tó sì ò ní fáfá lówó, ó yà bẹ̀rù Ọlọ́run. Tó sì jẹ́ pé nínú májẹ̀mú tí irun fi máa lálàáfíà dukhulu waqti salat, básìkò orun kan ò bá tí ì tó àìkí, àfi tó bá jẹ́ pé ó dirọ̀ mọ́ à ń bẹ ní rìnrìn àjò ní àbílẹ̀ àlórí kan ni. Ẹ̀yin lẹ́yìn pàṣẹ fáfá yìí pé àfá ẹgbẹ́ káwọn ká kí n ṣá ẹ̀ ń ṣámú láago 7:30, ẹ bẹ̀rù Ọlọ́run. Àfá ṣòfẹ́ lẹ́jẹ̀ tẹ́ kó àwọn èèyàn sínú ọkọ̀ tẹ́ ń wà wọn, bẹ́ẹ̀ bá dé fèè tẹ́ ẹ̀ bá tẹ fẹ́ ẹ pé káwọn dúró, tẹ́ bá lọ fagídí kọjá àwọn ọlọ́pàá ó mú yín o, bẹ́ẹ̀ làwọn màlàíkà ó mú yín lálùkìyàmà. Ẹ dùn nínú fíìmù bẹ́ẹ̀ náà ni títí iná pupa ni yóò fi lọ, èyí bẹ́ẹ̀ yóò wá wá, bẹ́ẹ̀ náà ni ẹ̀yin lè ń darí àwọn èèyàn. Bẹ́ẹ̀ bá lọ bẹ́ẹ̀, tẹ́ bá lọ wo àwọn nínú pé fíìtàn pupa, tẹ́ bá lọ ṣàṣìdán ńkọ́, bẹ́ẹ̀ náà ni irun yín yóò ṣàṣìdán wájú Ọlọ́run. Básìkò ìṣá yóò bá tí tó òun gbọ́dọ̀ tú láti yín. Ẹ kó àwọn èèyàn ní ìmọ̀ yìí pé àsìkò irun ìṣá yìí ni máa tó ná, ká tó bẹ̀rẹ̀ sí ni máa ká ṣámú lẹ́yìn rẹ̀. Tí wọ́n bá ní program kan, yọ̀ǹda yọ̀ǹda àwọn jàmọ́ kí wọ́n lọ kí. Tó o bá ti dé, ìwọ náà kó bọ́ sí kọ̀kọ̀ yàrá ẹ̀ mẹ́, àbí mọ́sálásí kó yẹ iná fúlà tó bá fẹ́ yan ó bù ṣe aláṣìntà. Àgbọ́yé ẹ̀sìn Islam ò bá ti débẹ̀, yóò yé àwọn èèyàn. Nínú ìpalẹ̀mọ́ de Ramadan, ta'awidu nafsi ala siyam, mo ti wí tẹ́lẹ̀, ẹ̀yẹn gbọ́dọ̀ kọ́ ẹ̀mí tá ń lò lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ̀yẹn gbọ́dọ̀ kọ́ lórí pé kó máa gbàwẹ̀ díẹ̀ díẹ̀ kó tó di pé Ramadan yóò dé. Tó bá ti mọ́ ọ lára nísìnyí, kò sí ìdààmú mẹ́wọ̀n. Ó rí wàlláh, àwọn èèyàn gbà bẹ́ẹ̀ tó sì jẹ́ pé ó nímọ̀ pé wọ́n ń gbàwẹ̀. Tí ìbá tó ṣe pé sàrí jẹ́ súnà Ànábì wa Muhammad ni, kí wọ́n tó lè fi gbalada ni, ó nímọ̀ pé wọ́n tún jẹ sàrí. Oúnjẹ mélòó ló wá fẹ́ jẹ láyé? Nǹkan mélòó ló fẹ́ mu láyé? Fún àwọn àsìkò kan lẹ̀ fọlọ́run kó lè jẹ́ yí pé èyí tó o fẹ́ jẹ ni kó lè fi gbàwẹ̀ ni yóò tún máa jẹ́, yóò máa jẹ́ sálàáfíà fún ẹ nínú àgọ́ ara. Nínú ìpalẹ̀mọ́ de Ramadan nù, at-ta'widu nafsi ala siyam. Ìbá àsìkò tí ń bọ̀ yìí nínú ìpalẹ̀mọ́, mo fẹ́ gbàwẹ̀ Ramadan nù, Jẹ́ kí ara rẹ̀ mọ̀ pé àwẹ̀ kan ń bọ̀ lọ́nà, gba díẹ̀ nínú àwọn èyí tó kù nínú oṣù yìí. Nítorí nínú wàsíyà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní alaykum bi, ó ní nínú wàsíyà rẹ̀ ní ìtìtún sọ níbi omi ìpinnu ọ̀nà tá a lè gbà tá a fi ṣe palẹ̀mọ́ de Ramadan, ta'awidu nafsi ala al-qiyam. Gbogbo àwa ọ̀lẹ tá a yẹn náfìlà láàrin òru láti sìn lọ, ẹ̀já bẹ̀rẹ̀. O lè jí lágo 3, o lè jí lágo 2:30, o lè jí lágo 4, rẹ̀gílẹ̀ ságo 4:30, kó wá bẹ̀rẹ̀ sí ní mọ́ kọ́ ara náà díẹ̀ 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 lórí máa dìde yẹn náfìlà kó tó ti rí pé Ramadan ó dé. Oorun tó ti sùn láti bí aago 9, wọn náà yóò sì fura. Ẹni bá wà nǹkan lọ́dọ̀ Ọlọ́run, walaysa akhul hajati man bata naima walakin akhuha man yabitu ala wajal. Kan nínú àwọn àjọ̀gbọ́n ló sọ bẹ́ẹ̀. Ẹni sùn fọnfọnfọn kalẹ̀, èso ní bùkátà. Ẹni tí ń sùn ní oorun bíi pèjípèjí lásìkò náà ti tó kí n yẹn náfìlà kí n béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run, àhán, òun bùkátà nù. Àmọ́ wọn tó sùn kákáká tó sùn fọnfọnfọn kalẹ̀, ó ní bùkátà kan lọ́dọ̀ Ọlọ́run. Ìbá ọba ti sùn wákàtí 5 sí 6 bẹ́ẹ̀ títí yá dìde. Ẹ jẹ́ á kọ́ ẹ̀mí wa lórí ìmọ̀ dìde yẹn náfìlà láti sìn. Àwa tá a ti ń ṣe báríkà wa o, orí ń bẹ́ ń bẹ́, ìkẹ́ ń bẹ́ ń bẹ́, àánú ń bẹ́ ń bẹ́. Àyà àwa tá tó jẹ́ pé inú Ramadan náà láàfẹ́ ṣe là, ẹ má jẹ́ àrètí Ramadan, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní palẹ̀mọ́ rẹ̀ láti sìn yín lọ. Ọlọ́run ní wa minal layl fatahajjad bihi nafilatan lak asa rabbuka an yakuma asa rabbuka. Ọlọ́run ní wa minal layl fatahajjad bihi nafilatan lak. Láàrin òru gbìyànjú ó dìde kó o yẹn náfìlà yìí tó o bá lè lágbára àti yàn. Ńgbà náà èyí tó bá di pé òun tó fẹ́ gbà mẹ́ lórí ayé àti talkiyama, ó béèrè lọ́dọ̀ Ọlọ́run. Ẹlòmíì wà débi kó sùn fọnfọnfọn kalẹ̀ bẹ́ẹ̀. Àwọn tí ń dìde láàrin òru wọn mọ̀ ohun tí ń ṣe o. Àwọn tó jẹ́ pé wabil ashar hum yastaghfirun, àsìkò sáré ni Ọlọ́run fẹ́ àforíjì púpọ̀ mbẹ́ẹ̀. Ọlọ́run ní àsìkò táwọn yẹn ń jẹ́ sáré bá tó ẹ̀rí pé wọ́n tó tọrọ àforíjì, wọ́n mọ̀ sunkún síwájú Ọlọ́run, wọ́n mọ̀ jírẹ̀bẹ̀ síwájú Ọlọ́run. Lára ọ̀nà tẹ́yẹ̀ máa gbà fi palẹ̀ mọ́ de Ramadan ìkànnù. Nínú wàsíyà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní alaykum bi qiyamil layl, ó dọwọ́ yín ìmọ̀ dìde yẹn náfìlà láàrin òru, fa innahu da'bu salihin qablakum, súnà àwọn ẹni rí síwájú yín ni. Ẹ gbọ́ dáadáa, àwọn ẹni rí súnà àwọn síwájú yín ni, wọ́n mọ̀ dìde yẹn náfìlà. Ànábì tọrọ lọ́dọ̀ wa bẹ́ẹ̀. Wa qurbatu ila Allahi ta'ala, ọ̀nà tẹ́yẹ̀ mọ́ gbà fi súnmọ́ lọ́hùn, ìdìde láàrin òru yẹn náfìlà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wa manhatu anil ithmi, lára àwọn tí wọ́n kọ̀ fẹ́yìn níbi àwọn ẹ̀ṣẹ̀, ìdìde yẹn náfìlà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wa takfiru lisayyi'at, níbi ohun tí wọ́n pa àwọn ẹ̀ṣẹ̀ tá a ti ṣẹ̀ rẹ́, ìdìde yẹn náfìlà lóru ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wa matradatu lidda'i anil jasad, gbogbo ohun tí ń jẹ́ àárẹ̀ tí ń bẹ lára, ìdìde dúró, ìmọ̀ yẹn náfìlà lóru, ìmọ̀ yọkó mbẹ́. Asa rabbuka an yab'asaka maqaman mahmuda. Òun ní olóhùn fẹ́ gbapò níbi iṣẹ́, fẹ́ graduate, òun wápò, òun wá ọlá, òun wá iyì. Dìde láàrin òru yẹn náfìlà yóò tó ọ lọ́wọ́. Ibi tó ń fẹ́ láti dé, Ọlọ́run gbé ọ débẹ̀, kò nídìí kẹ́yìn láìtù ẹ̀tù kẹ́kẹ́ ló fẹ́ fi ṣe. Dìtí àzọ́rùn, dìtí àzínú tẹ̀síwá, èyí nǹkan ló kàn. Ìwọ yẹn náfìlà kó wá wò. Lára yípa ń ṣèpalẹ̀mọ́ de Ramadan, ìmọ̀ dìde láàrin òru ń bẹ́ńbẹ́. Gbogbo àwa aláfa nínú ìpalẹ̀mọ́ de Ramadan, ta'awidu nafsi ala kathrati tilawa. Ẹ má jẹ́ kó jẹ́ ní Ramadan nìkan la máa retí láti lè máa ṣe àdúrà, láti lè máa ṣe tìláwà. Là, Àti sìn lọ ẹjẹ́ àti bẹ̀rẹ̀. Àwa tá a máa ń ṣe ní báríkà wa gbọ́ ọmọ tó jẹ́ pé a máa ń retí kí wọ́n pín tí àlẹ́ wa lọ́wọ́ ni ká máa gbapò kan àpò méjì, èyí hùn náà ọ̀kan nínú ẹ̀ náà nù, àmì èyí nǹkan ni ó kàn nínú ìgbésí ayé ẹ̀. Ìwọ náà gbìyànjú láti sìn lọ nígbà àsìkò tó kù yìí kó fi súnmọ́ Ọlọ́run pẹ̀lú tìláwà ṣíṣe. Ìwọ náà ó gbà ládàá. Alif tí ń bẹ́ńbẹ́ ó gbà tiẹ̀, bàbá rẹ̀ ó gbà, ìyá rẹ̀ ó gbà, àfa ó gbà, gbogbo àwọn tí wọ́n ní ó lé ọ lórí àwọn náà ó gbà, tó fi di pé orí ké. Kí Ramadan tún wá dé báyìí tó tún máa wá wọnú ẹ̀ báyìí, ìdùnnú ló jẹ́ fún ẹ. Nínú ohun tí wọ́n tún kọ́ wa yìí pé a lè wọ́n ṣe palẹ̀mọ́ ẹ̀ di Ramadan, ta'widu nafsi alal adhkar. Gbogbo àwa tá a tí tá a mọ̀ kéwú láti lè mọ̀ kí alukur'an, gbogbo àwọn adhkar tó yẹ káwa náà mọ̀ tá a láfẹ́ ṣe nínú Ramadan, àwọn àdúrà láti sìn lọ, òun náà ní kí gbogbo wa ká ti tẹra mọ́. Gbogbo àwọn iṣẹ́ olóore yìí ó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala tẹ́yìn lè fi ṣe palẹ̀mọ́ di Ramadan. Ìbá yìí tá a mú wáyìí, ìwọ náà tún lè mọ rí àwọn míì tó fi mọ́ kún, àbí ó mọ gbọ́ lẹ́nu àwọn afá kọ́lọ́run ọba Allah subhanahu wa ta'ala tí wọ́n kún ẹ̀dá, kọ́lọ́run jẹ́ kí Ramadan ti ń bọ̀ ni, kọ́lọ́run yóò dé bá wa láyọ̀, kó ṣojú èmi rẹ, káwájọ́ péjú pèsè ká fi gbà á pẹ̀lú fọkànbalẹ̀ àti àlàáfíà ara àti gbàyà àrísìkì àti jẹ wá ń bẹ̀ àti mu wá ń bẹ̀, Ọlọ́run yóò nira fún wa. Àárẹ̀ tí máa ń dèèyàn mọ́lẹ̀ tí èfi jẹ́ kẹ́yìn ríṣẹ́ olóore ṣe níwájú Ọlọ́run, Ọlọ́run fi ṣàdánwò fún wa. Gbogbo ìta wá ń ju èyí, Ọlọ́run ọba tá a bá ṣèpalẹ̀mọ́ rẹ̀, Ọlọ́run jẹ́ kó bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wá láyọ̀ àti ìdùnnú. Ọlá ìjẹ́ kan ṣoṣo Ọlọ́run ọba Allah. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله.